They say the fear of the unknown don make people wey talk something don dey withdraw everything wey dem talk. Karimo wey be Wunmi elder sister wey dey outside country, una remember the beginning of this case where she talk am say she dey send medicine come for Wunmi make she take treat Mohbad. All of a sudden, Karimo, after she hear say they say anybody wey get hand for wetin kpai Mohbad, omo, the person go enter kirikiri like this, there's no two ways about it. Anywhere wey the person dey, they go fish am out and the person no get any hiding place at all. My people, na im Karimo don dey swallow im words back o. E don enter denying say e no send anything come for Mohbad. Hey, my people, no be small thing o. They say the fear of Kirikiri is the beginning of wisdom. So many things for inside this very update as Karimo is going to go down. Anybody wey get hand for inside Mohbad kpai, e no get option but to go down. So guys, make una come, make we watch this one together. But before then, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe. Hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Tó máa kọ́ àwọn ọmọ mi sọ́dọ̀, ẹ fẹ́ ṣèkà fún mi ní, ẹ fẹ́ ṣèkà fún mi ní. Tẹ́ ẹ bá pa mí, kò sẹ́bi tó máa kọ́ àwọn ọmọ mi sọ́dọ̀. Shelter làwọn ọmọ mi máa lọ, shelter làwọn ọmọ mi máa lọ. Tọkọ mi máa fẹ́ yàwó mi, tí bá kú, tọkọ mi fẹ́ yàwó mi, ṣé ẹ fẹ́ kí yàwó mi máa fi yà jẹ àwọn ọmọ mi ni? Ẹ ẹ̀dẹ̀ ṣàánú mi. Mo ti sọ̀kọ́ tí mo mọ̀ fún yín, mi mọ̀ pa kú Mohbad.
Torí Ọlọ́run.
Èmi kọ́ ni nọ́ọ̀sì, mi kì í ṣe nọ́ọ̀sì.
Right now, please.
Mi kì í ṣe nọ́ọ̀sì. Mi kọ́ òkú fún mi mọ̀ Ẹ má pa mí, ẹ má pa mí, òkú mi ò wúlò.
Olúwa o. Daddy J, Daddy Jordan.
Daddy J. Daddy J, ẹ gbá phone, ẹ gbá phone yẹn lọ́wọ́ wọn. Daddy J, please, if you are there, take the phone from her.
Daddy J.
Ẹ má pè é. Ọkùnrin náà máa ní breaking point, ẹ fọkọ mi sílẹ̀. Ọkùnrin ní breaking point, ẹ fi sílẹ̀, má pa mí. Ẹ má pa mí, ọkọ mi náà ní
Kò sí nǹkan kan tó máa ṣe yín.
Mo ti sọ fún yín pé mi ì mọ̀ pa ẹ̀.
Kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ lọ sùn, ẹ pa
Mi ì mọ̀ pa ẹ̀.
Mummy J, ẹ jọ̀ọ́, ẹ pa live yìí.
Ẹ pa.
Ẹ̀jẹ̀ mi máa wà lọ́rùn yìí o. Ẹ̀jẹ̀ mi á wà lọ́rùn yìí tẹ́ bá pa mí o. Tẹ́mi.
Good at.
Tẹ́mi, táyé bá jáyé ò ní ṣoríire.
Ibi sẹ́ẹ̀dẹ̀ tó wà ayélujára àti focus.
Tẹ́mi.
I'm trying to.
Tẹ́mi.
Mi ò ní nọ́mbà anybody.
Kí ló Tó. Tẹ́mi, táyé bá jáyé ò ní
Please don't do that.
Ọlọ́run, ìwọ Ọlọ́run.
Please.
Tẹ́mi ò ní ṣoríire.
Daddy J.
Ó fi platform ẹ̀, ó fi ó fi platform ẹ̀, ó fi parọ́ fún mi.
Ẹ ká bá yín Ká bá yín sọ̀rọ̀.
Ó fi parọ́ mọ́ mi.
Mummy J. Ẹ tiẹ̀ wọ́n náà àtàwà pẹ̀lú yín báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
I cover you with Jesus.
Gbogbo ẹ̀yin
Mummy J.
Gbogbo ẹ̀yin tí mo Tí ayé bá jáyé, ẹ má máa mọ̀
Cover you with the blood of Jesus. Mummy J, can you please stop this?
Ìtura kó dé bá yín lórúkọ Jésù. Ìtura kó dé bá yín lórúkọ Jésù. Ìfọ̀kànbalẹ̀ kó dé bá yín lórúkọ Jésù.
Ẹ ní ṣòrí Adé jẹ́ kí n bá wọn fà. Adé jẹ́ kí n bá wọn fà, ṣọ́fẹ̀ pa mí.
Daddy J,
Daddy J, ẹ jọ̀ọ́, ẹ gbá phone wọn máa lọ. Mummy J,
Àlàáfíà kó dé bá yín. Àlàáfíà kó dé bá yín. Ìtura kó dé bá yín. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kó rọ̀gbà yí yín ká.
Ẹ bá pa live
Ẹ lọ sùn. Ẹ lọ sùn. Please.
Tó ẹ jọ̀ọ́.
It's enough.
Mummy J,
I cover you with the blood of Jesus.
Kámẹ́rà, ẹ jọ̀ọ́.
Ẹ off ẹ, ẹ off camera yẹn, off camera ká sọ̀rọ̀, off camera.
Ẹ bá máa pa mí, kẹ́ pa mí.
Kò sí nǹkan tó máa ṣe yín.
Mummy J, wọ́n sọ pé
Not die.
Ẹni ẹlẹ́ni ò ní ṣèyà fún
Ìkà ni yín, ìkà lẹ̀yin ọmọ Nàìjíríà, ìkà.
You allow them to win you.
Ò ní ṣèyà fáwọn ọmọ ẹ. Ẹnikẹ́ni ò ní ṣe bàbá fáwọn ọmọ ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìkà ni yín, ilẹ̀
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ti get over kíní tẹ́lẹ̀.
Ìparọ́.
Karimo, please, if you can help yourself, don't come live for now.
Kọ́ má believe ẹ.
Mummy J, you have people behind. Àwọn èèyàn wà
Wọ́n lè kọ́ má believe ẹ.
Àwọn èèyàn wà pẹ̀lú
Pa kámẹ́rà. Ó ti tó.
Àwọn èèyàn
Lọ bá wọn pa ọ̀dà Tó bá jẹ́ mi ní nọ́ọ̀sì
Ẹ lọ́lọ́run tó bá ti lọ́lọ́run lóhun gbogbo.
It's okay, it's okay. You have already said it. Leave it.
Kí n ṣọ́kú máwọn tó ní mí lójú. Tó bá jẹ́ pé mi ní nọ́ọ̀sì yẹn tó gún abẹ́rẹ́ yẹn, àbí tí n bá wà nílé Mohbad.
O ti tó, o ti clarify ara ẹ, o ti clarify ẹ. You don't need anything again. Please.
Oore ni mo ṣe.
Ta ló tún sọ pé òun ni nurse paparazzi? Ta ló tún sọ pé òun ni nurse? Kí ló tún ṣẹlẹ̀?
Please, please.
Jọ̀ọ́ torí.
Ja ogun ta social media, mo dẹ̀ ń ja ogun lé. Dádì Móríre, ẹ wà ń bẹ́ àbí lálẹ́ àná nígbà tí statement kan jábọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní tí kulé ò bá pani, tòde ò lè pani. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ rí tí mo ṣẹ́ ìpè fún Liam lánàá, mi regret nǹkan tí mo ṣe o. Mi regret ìpè tí mo ṣẹ́ fún. Wàláì mi regret ẹ̀. Ṣé get? Sister Lara, please don't write that comment again. Don't write it. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Kírísítẹ́nì máì tí wá ìsinmi. So ẹ stop ṣe bẹ́ẹ̀. Ogun ilé, mò ń ja ogun ilé ní kọ̀rọ̀, mo dẹ̀ ń ja ogun ayé orí ayélujára. Ṣùgbọ́n it is expected. It is okay to break down and let it out and move on again. Ojú mi, ẹ túyà kí ẹ fi ṣe DP yín. Ẹ̀yin lẹ ń make me strong. Ẹ̀yin lẹ ń yẹ kí ni lẹ ń make me strong. But because of ìgbà tí mo wá gbọ́ táwọn tó ń tẹ̀lé mi sọ pé irọ́ ló ń pa, kò gbé nǹkan kan dání, mo dẹ̀ mọ̀ pé irọ́ lẹ fi pa, àbòsí lẹ fi ṣe. Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé nǹkan tí mò ń ṣe lọ́wọ́ yìí, evidence wà ńlẹ̀, but mi tí lè play ẹ̀. I'm gonna play something for you today. MFM, ẹ jẹ́ kí MFM máa bú mi. And I want you to know something. MFM is not for Wunmi. She's not for Liam. She's not for Baba Mohbad. She's only for Iya Mohbad. Blogger Iya Mohbad òun ní MFM. Tẹ́ ẹ bá ń lọ síbẹ̀ tó ń gbé yín mọ́ra yín tanra yín ni. Ìyá Mohbad ní MFM ń ṣiṣẹ́ fún single-handedly. Blogger Iya Mohbad ní MFM. Ẹ lọ́mọ yẹn, ẹ jẹ́ kó máa bú mi. Ṣùgbọ́n nǹkan tèmi ṣe nínú ayé ìyá Mohbad, ìyálà ìyá MFM ò ṣe. Ó pẹ̀lú nǹkan tí mo máa ṣe láàárọ̀ yìí. Ìdí tẹ́ fi ń lẹ̀ mí lóko, tẹ́ fi ń ṣe oríṣiríṣi fún mi láti jọjọ́ yìí, tí mo ṣáà dúró pé sẹ́, àní bó ṣe rí rèé. I'll play the truth for you this morning. I'll play the truth for you. But let me share. Keep sharing, please. Adéṣo ti yọ tọ̀dọ̀ tiẹ̀ kúrò. I was surprised because I thought there was love. That aside. Mo máa ń sọ fún yín pé bí mo ṣe ń ja ogun social media, tẹ́ bá rántí ọ̀rọ̀ mi dáadáa pé ogun social media wà lọ́tọ̀, ogun inú ilé, ogun ẹbí ó wà lọ́tọ̀, kódà gan ogun ẹbí ló dogun social media. Wùnmí Àṣànà, Ọlọ́run á kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́. Continue. So the outburst yesterday was necessary. I had to like break down. We all have our breaking points. And that doesn't make me a coward. That doesn't make me a coward. It's just that my emotion took place yesterday. And if you notice me too well, I'm a person that is, I'm always emotional. I want to play something for you guys today. I want us to listen. Ó yẹ kí n ti play nǹkan yìí ti pẹ́, but màmá sọ pé kò tí tásìkò, kò tí tásìkò, wọn ò tí ì fún mi ní Kíní pé kí n play ẹ̀, kò tí this way. Èmi o, èmi Kàrímọ́ ọmọ Ògúnbáyọ̀, tí n bá mọ anything nípa ikú Mohbad, kí Ọlọ́run kó dá fún mi o. Tó bá jẹ́ mi ni nurse, kọ́lọ́run kó dá fún mi o. Tí n bá wà nulẹ̀ kí Mohbad tó kú, kọ́lọ́run kó dá fún mi o. Tí n bá mọ anything bọ́mọ yẹn ṣe jáde láyé, kọ́lọ́run kó dá fún mi. Tó bá wá jẹ́ pé gbogbo nǹkan tí mo ti ń bọ́ta tí mò ń sọ fẹ́yìn ọmọ aráyé ó yàtọ̀ sí nǹkan tí mo gbé sínú, kọ́lọ́run kó dá fún mi, kẹ́lẹ́dàá gbogbo ẹ̀yin tí mo dẹ̀ ń parọ́ fún kó dá fún mi. Ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ ẹ̀yin social media kan ló make me break down lánàá. Ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ family ló jẹ́ kí n break down. But for someone like me, tí n bá break down tán, màá tún ní more strength because of the lovely people around me. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi genuinely, tẹ́ mọ̀ pé nífẹ̀ẹ́ mi genuinely, and Ọlọ́run ọba tó dá mi that has kept me going. I'm used to fighting battles, battles upon battles ní máa ń jà all myself. Before I got married, all by myself ní máa ń jà battle yẹn. After I got married, ọkọ mi ò ní choice. Ọkọ mi máa ń farakú nínú àwọn battles yẹn, just like, giving me emotional support and all that. But èmi kọ́ ni mo dára mi. And I won't stop saying the truth. Òtítọ́ dẹ̀ lérè o. Òtítọ́ lérè gan. But nínú kéèyàn tún wá sòtítọ́, consequences wà fún. When you say the truth a lot, you will be the bad person and you will surely face the consequence. Ṣé yé yín? I want to play something for you now. Torí ẹ̀ mo ṣe sọ pé revealing the truth. Àtẹ̀yìn ọ̀rẹ́ mi, àtẹ̀yìn ọ̀tá mi, ẹ pera yín jọ. Kẹ́ jẹ́ ká jọ gbọ́ voice note tí mo fẹ́ play. Tẹ́ bá wá gbọ́ tán, kẹ́ wá sọ fún mi bóyá òótọ́ voice note yẹn, òtítọ́ ọ̀rọ̀ àdúrà Yọ̀mí àti Dàmọ́lá. Òtítọ́ ọ̀rọ̀ àdúrà Yọ̀mí àti Dàmọ́lá, òun ni voice note tí mo fẹ́ play yẹn. Mo ti sọ fún yín pé evidence wà lẹ̀, but I feel it's time to, because mo notice pé especially nígbà táwọn olórí burúkú tó lọ ń bì báyìí, tí a lot of them wá sọ pé kò gbé nǹkan kan dání nígbà ọ̀rọ̀ àdúrà yẹn, ah, ara ẹ̀ ò balẹ̀, ó ń gbọ̀n, ó ẹ̀rí bó ṣe ń ṣe ń gbà tó gbàdúrà, ẹ̀rí àbò lórí burú. Tell your truth and move on. Ẹ wà ká jẹ́jẹ́ o, ẹ mind the comment o, ẹ má kí n block yín tẹ́ bá ní, tẹ́ ò bá ṣe no, ó lè má ẹ bá mi unmute ẹni ẹ padà. If you know you don't mean bad, be constructive with your comments, please. Please, you may not mean bad, kọjá kọtẹ́kọ ní òye yín hàn. Àwọn tó súnmọ́ mi tí mo fi ṣọmọ ìyá ń bì báyìí, wọ́n ní gba ọ̀rọ̀ àdúrà yẹn, ayọ̀ ò balẹ̀, ó ń gbọ̀n tó ló tí mo pé òun ní nurse. Especially njọ́ tí ìyá Mohbad ń ké, ah, àrẹ abiyamọ ta mí nítorí pé mo mọ òtítọ́. Ókè, ẹ má bọ̀ sà. Torí pé mo mọ òtítọ́, mo dẹ̀ fẹ́nu sọ òtítọ́ fún yín. Mo sọ òtítọ́ fún yín láàárọ̀ sà. But ẹ̀yin ọmọ aráyé, tẹ́ ẹ bá rí evidence, tẹ́ ẹ bá rí evidence gan, ẹ̀ kí n fẹ́ gbàgbọ́. Torí pé mo mọ òtítọ́, mo dẹ̀ lẹ́ evidence sótítọ́ yẹn lọ́wọ́. Àmọ́ àsìkò yẹn téèyàn bá play ẹ̀, ẹ̀ nígbàgbọ́. Èyí sì náà tí mo fẹ́ play ẹ̀. Olórí burúkú ni ẹ́, aláyé bàjẹ́, wèrè.
Bóyá mi sọ fún yín pé mi sínú ilé ńgbà tí Mohbad kú. Gbogbo nǹkan tí mo sọ fún yín, gbogbo information tí mo fún yín, justice for Mohbad pátá nípa kú Mohbad, tó bá jẹ́ ẹ mú lò ní, tó bá jẹ́ ẹ wo hatred tẹ ní sí mi, kẹ́ ẹ mú information yẹn lò, ẹ ti rí justice. Ẹ dẹ̀ mọ̀ within yourself pé tó bá yẹ pé ẹ ṣe àwọn nǹkan tí mo ní kẹ́ ṣe ni, ẹ máa rí justice. Bọ́ ẹ ń wò pé ṣó possible kí Kàrímọ́ máa bá ọmọ ìyá ẹ̀ jà ṣá? Ah, mo sọ fún yín pé ogun láyé, bóyá torí kò ṣẹlẹ̀ sí yín, bóyá torí ìyá tó bí ẹ̀yin ò kórìíra yín, bàbá tó bí yín ò kórìíra yín, ah, ní ò jẹ́ kẹ́ gbà mí gbọ́. Àwọn kan tiẹ̀ tún sọ wọ́n ló ń ṣiṣẹ́ fún Wùnmí. Ìbá jẹ́ pé ẹ ignore èmi, kẹ́ ẹ mú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi, kẹ́ ẹ mú lò. Tí n bá fẹ́ kí Mohbad rí justice, kó má dà fún mi. Mo fẹ́ kí Mohbad rí justice. Ọmọ tá a bá wí tí ò bá gbọ́, ìyá tá a bá kìlọ̀ fún tí ò bá gbọ́, tó bá délẹ̀ kan lọ fèsì ẹni. Ṣé mi ò bí tèmi ni? Mo bí tèmi. Mi bẹ́ lọ́hùn kí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sọmọ tí bá bí. Ẹ wá sọ pé ó fi ọ̀rọ̀ Mohbad jàjàbú ẹ̀. Ẹ ṣe ignore èmi, kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ. Mo pa lẹ́nà fún yín, mo sọ lówe fún yín, ẹ mú lò, ẹ mú lò, torí ẹ kórìíra Kàrímọ́. Bẹ́ẹ̀ ṣe kórìíra mi náà yẹn ló dà. Ṣe bọ́lọ́run ọba ò kórìíra mi, ẹ̀yin èèyàn lẹ kórìíra mi. Tó bá yẹ pé ẹ mú àwọn nǹkan tí mo sọ, mo tún ṣe títí tí mo gbọ́mọ mi jáde. Mo sọ̀rọ̀ railings fún yín àbí mi sọ̀rọ̀ railings fún yín? Mo sọ̀rọ̀ railings àbí mi sọ̀rọ̀ railings? Mo sọ̀rọ̀ railings àbí mi sọ̀rọ̀ railings? Mo tún gbọ́mọ mi jáde, mo tún fi ẹ̀gbẹ́ ọmọ mi níbi tí máàkì yẹn ṣì wà lára ọmọ mi dọ̀la. Evidence tẹ́yìn ò rí tẹ́ ẹ̀ múlò yẹn, títí tí máàkì yẹn máa fi wà lára ọmọ mi, màá máa rántí pé railings ilé Mohbad ló ya ọmọ mi lẹ́gbẹ̀ẹ́. Kí ló fa railings tí railings fi kán? Ẹ múlò torí ẹ kórìíra Kàrímọ́. Ẹ̀yin lẹ mọ̀. Kí ni mo fẹ́ sọ náà? So àdúrà kan ló ṣàtìyọ̀ mí o. Ìdí tí ẹ̀dẹ̀ lè máa wò pé why am I talking about àdúrà? Ìdí tí mo fi ń sọ̀rọ̀ àdúrà ni pé àwọn olórí burúkú kan tó ṣẹ̀ lọ ń bì báyìí, mò ń gbọ́ tí a lot of them sọ, àtàwọn olórí burúkú kan, àwọn aláyé bàjẹ́ tó wà lọ́dọ̀ Láti, àtàwọn olórí burúkú kan tó wà lọ́dọ̀ Láti, wọ́n ń sọ pé Kàrímọ́ ò lè bá ọmọ ìyá ẹ̀ jà. How did my kids get there? Lọ́bí Google olórí burúkú aláyé bàjẹ́ wèrè. How pé Kàrímọ́ ò lè bọ́ ọmọ ìyá ẹ̀ jà, Kàrímọ́ ò lè ṣe gbá, ó ń ṣiṣẹ́ fún Mohbad. I lost a lot of followers lásìkò ọ̀rọ̀ àdúrà. Ó dẹ̀ pè mí torí ó mì pé ẹ mọ́mí oyin kan ẹ ṣe mà ẹ sí fún mi ni. Tẹ́ ẹ bá wà fún mi, ẹ ní dúró. Àwọn tó tún wá dúró tó ń pè Hosanna Hosanna, àwọn dàlẹ́ni wọ́n ti ń lọ ká hallelujah ń bí kan. Wọn lè ní sùúrù nígbà tó ń nígbàgbọ́ nú ara wọn lọ́ máa wá nígbàgbọ́ nú èmi. Wọn lè ní sùúrù. Ìjọ tí ìyá Mohbad tún ń kénu mọ́tò, mo bọ́ta, mo ṣe show, ara mi ń gbọ̀n jọ yẹn because mo mọ̀ pọ́mọ yẹn ò ṣe sẹ́ẹ̀, mo mọ̀ pọ́mọ yẹn ò ṣe. Nǹkan tó dẹ̀ mú mi tí mo mọ̀ tí n bá dákẹ́, ah, ìfẹ́ kí ẹ̀rí ọkàn máa jẹ́ mi pé ó dẹ̀ mọ̀, ó dẹ̀ dákẹ́. Èèyàn tọ́lọ̀ ń dá èmi nìyẹn, ẹ̀rí ọkàn máa jẹ́ mi. Bọ̀ torí ọ̀rọ̀ tí mo sọ yẹn, ah, kò sépè tẹ́ ẹ̀ gbé mi ṣẹ́ tán, ẹ máa drag mi o, kò sépè tẹ́ ẹ̀ gbé mi ṣẹ́ tán. Gbọ́ pè mí o, wàláì mo fara mọ́, wàláì mo fara mọ́. Tí n bá déwájú Ọọ̀ni Ifẹ̀, olórí ọba, tí n bá déwájú ẹ̀, màá sì máa sọ pé àdúrà kan ló chat Wùnmí.
Àdúrà ò mọ̀ ń pa Ìdàmọ́lá ni. Tí n bá déwájú president wa ń bíbáyìí, màá sọ fún straight forward. I will look into his eyes and say, "Mr. President, he didn't do it." Òun ò tiẹ̀ ní láàmì lógun á ní, "You sure he didn't do it? Why? How are you so sure he didn't do it?" I have evidence. Okay, let's proceed. Màá play evidence yẹn fún yín. Irọ́ ló gbé dání, kò gbọ́.
Jẹ́ ẹ má bínú, ẹjọ́ ẹ ò dàn. Ìwọ host tó o bá gbọ́ show Kàrímọ́ lọ́sàn-án yìí, tó bá wá lọ analyze ẹ lórí page ẹ tí wọ́n ń ṣépè fún Kàrímọ́, ọmọ ogun báyé, ọmọ Jùmọ̀kẹ́, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, wàá fi ọwọ́ ẹ̀ gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, tá a fàbẹ́ gbé jáde nínú obìnrin, tó ń gbọ́ show Kàrímọ́, tó dẹ̀ ń gbé, tó dẹ̀ tún gbé ṣépè lẹ́yìn ìgbà tó tún fẹ́ play voice, tó tún fẹ́ play yìí, ilẹ̀ àmú ọ, ilẹ̀ àmú ọ.